I have Lano. Okay, doctor. Okay, someone said,
Doctor ni.
And my producer said, "Ẹ bá mi sọ, doctor ni o."
Doctor, Hey.
Okay. All right, Dr. Lano, you're most welcome.
Thank you for having me.
Okay, you represent that age bracket at this moment. From a lot of happenings in the world today, not only our clime. How will you describe efforts of concerned authority in ensuring that the youth are grown fully to achieve their potentials?
Okay, good morning again, and thank you for having me.
It's a pleasure.
So my response to your question will be that I think that the efforts of government and authorities so far, especially if we situate it in the experience in Lagos, I think that the efforts have been really commendable. Some people may say modest, but in my view, I mean, I was Lagos State Youth Ambassador in 2017. And at the time, I remember the commitment of the governor at the time and the state government to strengthening that platform and helping a lot of young people rise to potential and achieve their dreams and all of that. But as we sit here today, the words of the United Nations Secretary General comes to mind, Mr. Antonio Guterres, that achieving the Sustainable Development Goals will require a seismic shift. And the way to do that will be to empower young people more and then work with them as partners on the path to progress. So for this year's International Youth Day, the theme as set by the United Nations is "From Clicks to Progress."
Progress, yeah.
As young people, one of the things that we're usually associated with is the rate and the way, the manner in which we use social media. Yes, while I know that social media could be a vital instrument for change, to inspire things that would bring development in communities and all that. At the same time, I also think that there's a need for us to be very careful in the manner of use of the technology, because yes, some people with untoward intent may use that platform to inspire chaos and inspire mayhem. A case in point would be the recent experience in Lagos and all over Nigeria about the nationwide protest. As a young person sitting in Lagos, yes, I identified with the progress to the extent to which it was calling for better governance, improvement in our outcomes as a people and all of that. But then at the same time, I just think that while we try to vent our emotions, vent our anger and all the things we need, I think it's really important to stay in tune too with all the credible efforts that governments like the one in Lagos have been making.
that we can See.
Yes, and see how to encourage these efforts for all the things we want to see.
A dúpẹ́, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lẹ́ẹ̀kan sí abẹ́rẹ́ nǹkan. A dúpẹ́ ní ẹ̀ ọmọdé ọjọ́ òun ò ń dàgbà rẹ o. Hey, inú ọlá pẹ̀lú ìdẹ̀ra Ọlọ́run.
Yes, one time ambassador. Yes, of Lagos.
Youth ambassador wa lánàá, ó ti di Dr. Lànà lọ́jọ́ títí ní.
Promise, Yes.
Bẹ́ẹ̀ ni, pẹ̀lú àṣẹ Elédùmarè, mo ní forward ever,
Ever and backward never. Yeah.
Ọmọ ga sí ni lágbára lọ́wọ́ aláwòrábí. Tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn ọ̀dọ́ ní ìpínlẹ̀ Èkó àti orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀ pátápátá, torí pé ní ọlọ́ọ̀dẹ yìí, òun náà ni ọdún gbogbo àwọn ọ̀dọ́ ní àgbáyé. Ẹ̀yin náà mọ̀ pé ẹ̀ẹ̀kan báyìí ní ọdún, òun náà ni wọ́n máa ń ṣe é, tó jẹ́ pé wọ́n máa ń ṣe kóríwú fún gbogbo àwọn ọ̀dọ́ wa. Ṣùgbọ́n ti ọdún yìí, ó ní àkòrí kan tó jẹ́ pé ó ṣe pàtàkì fún àwọn ọ̀dọ́ wa. Ṣùgbọ́n àwọn nǹkan tẹ́bi kan fẹ́ béèrè ní ọwọ́ dókítà Lànà wa náà ni wípé akitiyan àwọn ọ̀dọ́ fún ìdàgbàsókè orílẹ̀-èdè, báwo ló ṣe yẹ kó ṣe jẹ́? Ṣé fọpangele àbí jàgídíjàgan òun náà ló yẹ ká máa fi àwọn akitiyan yìí, àbọ̀nà wo ni ká gbé gbà? Lóòótọ́, ọ̀dọ́ gbọ́dọ̀ béèrè ẹ̀tọ́, ṣùgbọ́n náà wo ni ká fi ṣe é gẹ́gẹ́ bí gbajúgbajà olú ọ̀dọ́ tá a mọ̀, ambassador?
Ẹ bẹ́ ṣe lẹ́ẹ̀kan sí i. So nǹkan tí mo fẹ́ sọ pàtàkì ni pé, so gẹ́gẹ́ bí ọ̀dọ́ bẹ́ ṣe sọ, so lára àwọn nǹkan tá a máa ń like àti ṣe ni pé eléyìí ò tẹ́ wa lọ́rùn, eléyìí la fẹ́, nǹkan kan.
Tẹ́ wa lọ́rùn, ká lágbára Fi kan díjà.
But then at the same time, bá a ṣe ń sọ̀rọ̀, èmi feel pé nǹkan tó ṣe pàtàkì jùlọ ni pé tíjọba kan bá wà tó bá ń ṣe dáadáa, ó yẹ ká kí wọn pé wọ́n kú gudugudu méje àti yàyà mẹ́fà tó ń ṣe. Tá a bá wo ìjọba ìpínlẹ̀ Èkó, tá a bá ń sọ̀rọ̀ nípa ìdàgbàsókè ọ̀dọ́, wọ́n really ṣe dáadáa, wọ́n ṣe tó tẹ́ wọn lọ́rùn.
Takuntakun.
Yes, especially tá a bá wo gbogbo iṣẹ́ tí Gómìnà wa Babájídé Sanwó-Olú tó ti ń ṣe Tá bá wo oríṣiríṣi àwọn youth platforms tá a ní, bóyá ti youth ambassadors ní tàbí ti àwọn ti youth parliament tàbí kíní, àwọn ọ̀dọ́ bí ẹgbẹ́ mi àtàwọn tó tún kéré sí mi ló wà ń bẹ̀.
Bájídé, bàbá dáadáa. Wọ́n wà ń bẹ̀ tí tó bá dẹ̀ ń ṣe kí ni tó ràn wọ́n lọ́wọ́.
And Bẹ́ẹ̀ ni, lóòrèkóòrè wọ́n ní àǹfààní láti jókòó pẹ̀lú àwọn adarí, láti bá wọn sọ̀rọ̀ pé ok o, lórí nǹkan báyìí, lórí ẹ̀kọ́, nǹkan báyìí la tún fẹ́ kẹ́ ṣe, lórí ètò ìlera, nǹkan báyìí la tún fẹ́ ká ṣe. So nǹkan tí màá kọ́ gba àwọn ẹlẹgbẹ́ mi níyànjú ni pé láti demand, láti béèrè fáwọn nǹkan tá a fẹ́ yìí, Ó ṣe pàtàkì pé ká kóra wa jọ lọ́nà tó yẹ, tó jẹ́ pé by the time táwa náà tá bá bá àwọn aṣojú pàdé, tá bá jọ jókòó, àjọ sọ ní tùbí nùbí pé lórí nǹkan báyìí o, nǹkan báyìí ilẹ̀ ti ṣe dáadáa, eléyìí ló kù díẹ̀ káàtó, and lójú títí wa gẹ́gẹ́ bí ọ̀dọ́, àwọn nǹkan báyìí la rò pé tẹ́ bá tún ṣiṣẹ́ lórí, á tún jẹ́ kí tẹ̀síwájú kó tún wà.
láti béèrè fáwọn ẹ̀tọ́. Tùbí ìnùbí.
Tá bá wo International Youth Day tá máa celebrate lọ́la, àkórí ẹ̀ ni pé láti orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa sí ìtẹ̀síwájú. Nǹkan tí àkórí yẹn tó ń sọ ni pé gẹ́gẹ́ bí ọ̀dọ́, irinṣẹ́ tó wà lọ́wọ́ wa tó jẹ́ òkúnkúndùn fún wa Ní ẹ̀rọ alágbèéká wa.
alágbèéká. Òun náà ni.
And látòrí ẹ̀, oríṣiríṣi nǹkan la lè sọ, oríṣiríṣi nǹkan la lè yà síbẹ̀. But then gẹ́gẹ́ bí ọmọlúàbí, àwọn nǹkan tó yẹ ká ṣe ni pé ok, irinṣẹ́ tó wà lọ́wọ́ wa yìí, báwo la ṣe fẹ́ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba láti ṣe gbogbo àwọn nǹkan tá a fẹ́? Ọ̀rọ̀ jàgídíjàgan kọ́ lélẹ̀, ọ̀rọ̀ ìjà kọ́ lélẹ̀, ọ̀rọ̀ kíní kọ́ lélẹ̀. Tá a bá ń bára wa sọ tí ò báyìí tí rí bá a ṣe fẹ́, a ní jẹ́ kó sú wa náà ni, àtúpadà lọ náà ni. Ọ̀rọ̀ yẹn fẹ́ dàbí ọ̀rọ̀ bàbá sọ́mọ tó bá ń béèrè nǹkan kan tí wọ́n báyìí tí ì ṣe, kò ní ní pé torí ẹ̀ òun fẹ́ da lérú àbó òun fẹ́ ṣe kíní kan.
Yóò dáná sunlé.
Rárá, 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 kò yẹ kó rí bẹ́ẹ̀. Àjọ sọ́ǹtù bínú bí ni àdẹ̀wò báwa náà bá ṣe lè ràn wọ́n lọ́wọ́ gẹ́gẹ́ bí ọmọlúwàbí.
Gẹ́gẹ́ bí ọ̀dọ́.
Yes, ma'am.
Ẹ bó lè ṣe wá fẹ́ ṣọdún yìí lọ́la báyìí, nítorí a rí i pé àwọn oríṣiríṣi kùrù kẹ̀kẹ̀kẹ̀kẹ̀ òun ló ti ń lọ ní àárín ìlú, ẹ fáwọn èèyàn gbọ́.
Ok, so nípínlẹ̀ Èkó tá a wà yìí, Ministry of Youth, àwọn tó jẹ́ pé wọ́n ń ṣètò àwọn ọ̀dọ́ nǹkan nǹkan Yes, wọ́n ti ń ṣe ìpolongo láti bí ọjọ́ mélòó sẹ́yìn nísìn nípa àwọn ètò tán ti arrange, tán ti ṣètò sílẹ̀ fáwọn ọ̀dọ́.
Ilé-iṣẹ́ tó ń ṣètò fáwọn ọ̀dọ́. Tán ti là sílẹ̀.
So oríṣiríṣi yes, oríṣiríṣi àwọn ètò ni.
Àwọn ètò
So a máa ṣe awareness work tá a máa rìn láti jẹ́ káwọn èèyàn mọ̀ pé ok o, nínú ọdún yìí, àsìkò báyìí la wà, ayẹyẹ báyìí là ń ṣe.
Ìrìn yẹn o, ìrìn yẹn ṣe Ìwọ́de sùúrù, ìwọ́de pẹ̀lẹ́kùtù lóní wọ́ọ́rọ́wọ́ ni.
Ìwọ́de sùúrù, no, ìwọ́de sùúrù. Ìwọ́de sùúrù ni.
Ṣé kìí ṣe oní pé onípàjáwìrì tó máa já wa láyà bíi ti jó ni?
Rárá, rárá. Rárá, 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 ìwọ́de sùúrù ni.
Onísùúrù lélẹ̀.
Ìwọ́de sùúrù tó yẹ pé a máa gbélù síta, a máa jó, a máa yọ̀.
Torí wọ́n ní àìfẹ̀lẹ̀ké bò sí ní òjá jó ìbò sí eléyìí káfẹ̀lẹ̀ jó ọyá káfẹ̀lẹ̀ ké ẹ́.
So bẹ́ẹ̀ ni, nífọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn adarí náà dẹ̀ ni.
Onílù leléyìí, aláyọ̀.
So lẹ́yìn tá a bá ṣe yẹn, àwa jọ jókòó, àwa jọ fojú sùnùkùn wò ó pé òkè o, lórí àwọn ọ̀rọ̀ báyìí báyìí, lórí ètò báyìí báyìí, kí ni ká tún ṣe, kí ni ká tún tẹra mọ́, ibo ni ká tún náwó sí, nǹkan nǹkan tó máa dùn mọ́ àwọn ọ̀dọ́.
Nǹkan tó tún Ó dáa. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí dókítà tó jẹ́ pé aṣojú ọ̀dọ́, tó máa ní kẹ́yìn ó sọ̀rọ̀ ń bo gangan tẹ̀yìn àti bá mi Bájídé Sanwó-Olú tẹ̀ ẹ̀yọ́ jókòó báyìí, kí ni tẹ́ máa bá bàbá sọ?
Lákọ̀ọ́kọ́
Lọ gẹ́gẹ́ bí ọ̀dọ́ báyìí.
Lákọ̀ọ́kọ́, ohun tí mo máa sọ ni pé tá bá wo àwọn numbers, tá bá wo statistics, so iye àwọn ọ̀dọ́ tó wà l'Ékòó ó fẹ́ pọ̀ ju iye àwọn ọ̀dọ́ tó wà ní àwọn ìpínlẹ̀ mìíràn.
Bẹ́ẹ̀ni, àpọ̀.
Ohun tó dẹ̀ ṣe pàtàkì ni pé tí àwọn àgbà náà lọ máa ń sọ pé ọwọ́ tó bá dilẹ̀ ni èṣù ń yá lò.
Àwa ọ̀dọ́ pọ̀. Wáṣẹ́ fún.
So bá ṣe pọ̀ tó yẹn, tó bá tún lè bá wa tún tiraka sí lórí àti pèsè iṣẹ́ láti jẹ́ ká ti rí iṣẹ́ kó rọrùn, because a lot of púpọ̀ nínú àwọn ọ̀dọ́ là ń ṣetán kúrò ní ilé ìwé gíga nísìn, so àti ríṣẹ́, apá yẹn ó sì kù díẹ̀ káàtó.
Kù díẹ̀ káàtó.
So tó bá tún bá wa tẹra mọ́, tó tún jẹ́ kó tún rọrùn, táwọn èèyàn bá tún ríṣẹ́ tó jẹ́ pé wọ́n rọ́wọ́ mú lọ sẹ́nu, táwọn náà ń rí ẹ̀hẹ́n láti ṣẹ̀tọ́ wọn, tó ń sanwó orí, tó ń ṣe everything ẹ̀hẹ́n.
Sẹ́nu lásìkò. Táwọn náà dúró tó dángájíá bí ọ̀dọ́mọkùnrin, ọ̀dọ́mọbìnrin. Káwọn náà máa sanwó orí wọn.
Bẹ́ẹ̀ni, táwọn náà tún sanwó orí tó jẹ́ pé Fún ìdàgbàsókè ìlú and everything.
Fún ìdàgbàsókè.
So ìyẹn náà á tún ran gómìnà lọ́wọ́ àti iṣẹ́ táwọn náà ń ṣe. So lọ́kàn mi, mo fi pé tá a bá lè ṣe títí ọ̀rọ̀ ṣẹ́ yẹn, then títí àwọn tó ṣì ń dàgbà bọ̀ náà, ètò ẹ̀kọ́. Mo fẹ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ Ìjọba ààrẹ wa, Ààrẹ Bọ́lá Tinubu, fún ètò ìyáwó fáwọn akẹ́kọ̀ọ́ tó ṣẹ̀ṣẹ̀ ṣe.
Ìyáwó fáwọn akẹ́kọ̀ọ́.
Kó tó di ìsìn, ọ̀pọ̀lọpọ̀ àwọn akẹ́kọ̀ọ́ ló jẹ́ pé torí àìrówó san, ẹlòmíì ní láti fi ilé ìwé sílẹ̀, ẹlòmíì ní láti máa ṣàwọn nǹkan tí ò yẹ kán ṣe. But bó ṣe rí nísìn, tó bá ti fill form, tó ti submit gbogbo àwọn nǹkan tó ní pé ká submit and everything, tó dẹ̀ ti check ẹ̀ pé okay, ẹni báyìí o, ó yẹ ẹni wà nílé ẹ̀kọ́ lóòótọ́.
Pé òótọ́ ló sọ. Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n, so tó bá ti fowó ránṣẹ́, téèyàn ti san owó ẹ̀kọ́ and everything, so ìyẹn ti yanjú nìyẹn.
Yóò máa mọ san ní pẹ̀lẹ́kùtù àbí?
Bẹ́ẹ̀ni. So tètò ẹ̀kọ́ bá ti wà Bẹ́ẹ̀ni, tó bá parí ẹ̀kọ́, ó dàbí pé ọdún 2 after
Ìyẹn tó bá parí ẹ̀kọ́.
Tó ti parí ẹ̀kọ́ tán.
Àgùnbánirọ̀ lèèyàn ẹ̀ṣẹ̀ máa.
Ó tán. Ìyẹn náà yóò sì rí iṣẹ́.
Bẹ̀rẹ̀ sí ní sanwó.
Ọlọ́run ti pèsè iṣẹ́ àti wá san gbèsè àárọ̀ lọ́rùn. Bẹ́ẹ̀, ah, ẹ mọ̀ ṣeun gan ni ààrẹ wa o. Ah, ẹ ṣe ẹ ti rí nǹkan. Wọ́n ní ọ̀bọ ńláàgùn ṣe rí irun ni òjá mọ̀ ńgbà mí o, àti pé àwọn nǹkan tá àti ẹ̀ mọ̀ gan ló pọ̀ tó fi jẹ́ pé táwọn èèyàn mọ̀ tí àwọn èèyàn fi ń bínú. Gẹ́gẹ́ bíi tí ẹ̀yin náà gbọ́ ní tí dókítà ti sọ báyìí, ẹlòmíì ò gbọ́ rí rárá pé ẹ̀yáwó ti wà, ètò ẹ̀yáwó ti wà láti ọ̀dọ̀ bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ààrẹ wa. Ẹlòmíì ò mọ̀ á ní wọ́n ṣe, wọ́n ṣe náà ni, ṣùgbọ́n ní ìsìn àmọ̀ wípé wọ́n ṣe, wọ́n ṣe, Ọlọ́run tún fún wọn ní àǹfààní láti tún ṣe kíni, láti ṣe sí i.
Àwọn èèyàn dẹ̀ ti ń jàǹfààní.
Àmọ̀ jàǹfààní rẹ̀ síwájú sí. Bá ń gbé òyìnbó sókè.
Thank you. All right, thank
Dókítà fẹ́ ṣe èbó.
Thank you very much, but we have a limited time. Before I will allow you go, just tell us what your desire will be from every youth out there. Tomorrow is another International World Youth Day. What will you desire that the youth out there give back as a means of support to the government regards their policies and programs?
Okay, thank you. So the first thing I'd like to say is that as young people, we need to realize that government is us. It's not just the people who have been elected. The degree to which we support and complement their efforts is the degree to which we see change and development in our communities. So as young people, Antonio Guterres, the Secretary General at UN, has said that one of the ways to fast track the Sustainable Development Goals is to see how to engage young people. And the reason is not far-fetched. It's because we are the custodians of technology, we are the custodians of innovation. So if we put hand in hand together with government, and then we bring tools, things that will hasten the process, to the fore as we dialogue, as we engage and all of that. Yes, what should happen in 20 years can happen in 5 years. And what we would probably spend $1 million to achieve may not be as much.
Much.
So for young people, I actually think that we're at the center stage. The future is still in our hands. Yes, we may not be in position today, but the guys who we have elected there will only succeed as much as we support them to do. So I want to urge everybody to be calm. Let's be patient with the process. Let's give it time and watch our lives get better.
And watch our lives get better. Thank you very much, Dr. Lano.
Thank you for having
Promise for your time on the program this morning. All right, that really will be the size of Sunday Watch. Okay? Next week will be another time by His grace. Before that time, enjoy the rest of your weekend and have a fantastic week ahead. I'm Anita Buhari. It's bye for now.
Ọlọ́run tó yìn Èkémọdé òun náà ni ó kọ títí mi. Ẹ dákun, ẹ̀yin ṣáà ṣe rere bẹ́ẹ̀, nítorí pé tó bá ti ṣe rere yóò bọ̀ mọ́, yóò bá wọ̀ fúnra rẹ̀. Ẹ mọ́ gbé wúro sáyé, oyin ni ẹgbìn ire o.